Àjọkẹ́ Adé ẹ̀rí lóbìnrin ni òjì ọjọ́ yín lójú. Ẹ mọ̀ pé ṣẹ́ tí olóko ń ṣe ló ń ṣe, ẹlẹ́ tó ń bẹ ní ìdí ẹ̀ akọni. Bí n bá ti jí lówùrọ̀, máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó dá mi sílé ayé. Màá wá gbájúmọ́ sí ewì tí mo yàn láàyò tó rọ́lọ́dùmarè ọba ló fi rán mi. Òun ló ní mọ̀ pé di adùn sétí aráyé. Àbínibí pẹ̀lú ability lè yí, the difference is clear. Tẹ́ ẹ bá ń gbọ́ tí mò ń sọ pé ó kàn lè jọra wọn ni, ojú ra wọn lọ, ìyàtọ̀ gédégbé ń bẹ láàrin wọn. Àjọkẹ́ Akéwì ń tèmi, Àjọkẹ́ tó ní bàǹtẹ́ ọ̀rọ̀, akéwì tó kàwé. If e easy, you sef go run am o. Àjọkẹ́ Akéwì lèmi ń jẹ́. Orí ọ̀fẹ́ Olódùmarè ọba òun ló dá mi sílé ayé. Ó tún wá fún mi lóhùn ẹnu mi lọ́nà àrà tó yàtọ̀. Alhamdulillahi rọ́bìlì alamin ni mo fi mọ̀ ń pé yóò máa gbé mi ó, yóò máa gbé mi, yóò máa gbé mi ó, yóò máa gbé mi. Borin bá ń gbé ni, gbèdè bá ń gbé yàn láyé, yóò máa gbé mi dandan. Bẹ́ẹ̀ bá ti gbóhùn ẹnu mi, ẹ ti mọ̀ wípé mi ní kíkí ológùrò yàtọ̀ sí tẹyẹkẹyẹ nínú igbó. Bí kòwé bá ń ké, wọ́n ti lẹ́yẹkẹ́yẹ kan kò gbọ́dọ̀ ké mọ́tò rásẹ̀lẹ̀dùmarè ọba ni. Àjọkẹ́ Akéwì ló gbòde kí gbogbo ẹyẹkẹ́yẹ lọ́ọ́ panu mọ́. Èmi bíbí lákẹ́ Àjọkẹ́, ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ́ ọ̀rọ̀. Ará ọ̀tà ni mí, ọmọ agbálẹ̀ lẹ́kújẹ̀ ṣìgí, ọmọ gèdè yẹni, ọmọ màmú màmú, ọmọ èjìjí, ọmọ èjì ìjì. Èmi lọ́mọ ará ìfọ̀ lẹ́gbẹ̀ẹ́ lọ́nà tí àfipò tí yọjú ọ̀tá, àfipò pọ́dọ̀ yọjú kẹtù lóde àwọn bàbá tó bí ń lọ́mọ. Ẹ̀gbọ́n ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá mi báyìí sí bá wà ní alákẹjọ́ bí ọmọ eríjọ́ ogun ọ̀la o, ọmọ eríjọ́ ogun owó ni mí, ọmọ sẹ́ẹ̀rẹ́ tí mú mi kan sàlẹ̀ ọ̀rọ̀ adùn yùngbàyùngbà yùmùyùmù lòrò òǹkè, nàmùnàmù lòrò òǹkù lóde àwọn bàbá tó bí ń lọ́mọ. Bí mo bá ń relé màmá mi, ọ̀làmẹ̀fún ni mí, ọmọ lọ́ra, ọmọ lọ́la sọ̀wọ́, ọmọ sísú àrò ògùdọ̀ rẹ sọ, ọmọ kìkì òjò lé wọlé nílé àwọn ọmọ ọmọ tó bí lọ́mọ pọ́nmlérò mọ́jà lẹ́kàn àbí ìbẹ́sọ̀ aráàlú ọ̀yàn, ọmọ rírí pẹ́tẹ́ tí má sọ́wọ́ mi kẹ́kẹ́ mi ta dídùn aṣọ lè dìdì àwọ̀, ọmọ abílákí àkànbí ọ̀hún rèé, ọmọ àkànbí ọ̀hún rèé tí ń jẹ́ gúdúgúdú tó ní bàǹtẹ̀ ọ̀rọ̀ wọn lọ́mọ àjànàkú òní yàrá láyé, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà níjọ mọ́jọ́ bàbá tèmi ó tiẹ̀ hàn gédéǹgbé. Àjọkẹ́ gúdúgúdú ọ̀hún rèé. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó dá sílé ayé, tó fún mi lóhùn ẹnu mi. Iṣẹ́ ewì yìí mọ̀ ṣẹlà ní lágbára Olódùmarè ọba. Ewì dòwò, ewì dọ́là, Àjọkẹ́ mo wá dúpẹ́. Ewì dòwò, ewì dọ́là, Àjọkẹ́ mo wá dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́, mo dìpẹ́ pẹ́ òkun. Ọ̀nà àtijọ́ àti mú yìí ò ní há láéláé. Ayé ò ní mọ bí àṣírí ẹwà yín lágbára Olódùmarè ọba. Adánilóró ò ní mọ bí àṣírí yín ti ń bò títí ayé. Ẹ ṣé, ẹ kú fẹ́ mi. Bí ò bá sẹ́yìn kò lè sájọkẹ́ Akéwì ló jẹ́ máa dúpẹ́ o. Mo dúpẹ́, mo dìpẹ́ pẹ́ òkun. Ẹ jẹ́ mọ́ fèyí ṣe lọ. Wọ́n nífẹ̀ẹ́ ènìyàn ní mú níyà fọ́tò ara rẹ̀ sínú páálí. Ìfẹ́ ènìyàn ní mú ní wo dígí tí fi ń wora rẹ̀ wò ó. Mo ní wọn àkìrà mi lọ́jọ́ tòní torórí ọ̀fẹ́ Olódùmarè ọba ni. Ẹ jẹ́ mọ́ fèyí ṣe lọ. Ẹ kú tì mọ́ mi, ẹ sì gbóhùn ẹnu mi. Àjọkẹ́ Akéwì lèmi ń jẹ́. Bíbí lákẹ́ Àjọkẹ́, ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ́ ọ̀rọ̀. Ó dìjọ́ mi ọjọ́ olóore.